O lè máa ríran yẹn sọ pé wòlíì ni ẹ́.
Wòlíì ni ẹ́.
Kó tó lè di wòlíì, you must have the fruit and the gift of the Holy Spirit. Ẹ kàn imagine pé mo yẹ jẹ́ wòlíì sìn, ó wá bá mi jà, the next thing mo dẹ̀ gbégò.
By their fruit you shall know them.
Bó ṣe wọ spanner yẹn, kí ló máa, ah, wòlíì dẹ̀ ni yín o.
Bẹ́ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì.
You don't just become a prophet. The Bible says we are the epistle that the world is reading. When you accept Christ, God will take away your bad behavior. Tó bá sì wà ní àwọn ìwà èérí yẹn lọ́wọ́, that means you have not have an encounter with Jesus.
Kò tí ì gba ìwó palẹ̀.
All is for life, we selling all the gift.
Bàbá wa, wòlíì Ọlọ́run alààyè, wòlíì Ajíbọ́lọ́run sọ̀rọ̀ màlẹ́kà méje. A ti wá wọnú abala ojú ṣùnùkùn. Ọ̀rọ̀ ṣùnùkùn báyìí, ojú ṣùnùkùn la fi ń wò ó. Ẹ̀yin aráalé, àkọlé ètò wa lórí ètò Holy Spotlight pẹ̀lú Selina the Guitarist, òun náà ni ẹ̀bùn ẹ̀mí mímọ́. Kí ni à ń pè ní ẹ̀bùn ẹ̀mí mímọ́? Ǹjẹ́ ẹ̀bùn ẹ̀mí mímọ́ náà ni ẹ̀mí mímọ́ fúnra rẹ̀? Ǹjẹ́ ẹ̀bùn ẹ̀mí mímọ́ ni èso ẹ̀mí mímọ́? Àwọn ìbéèrè wọ̀nyí, bàbá wa tó wà lórí ìkàlẹ̀, àwọn náà ni wọ́n máa bá wa fi ìdáhùn tó tọ́ sí àwọn ìbéèrè náà.
We'll start with the song of Celestial that says, "Láìsí ẹ̀mí, òfo lènìyàn, béèrè Jésù yóò fún ọ." And the question says, arákùnrin o, arábìnrin o, ṣó ti gbẹ̀mí mímọ́ bí? Ẹ̀mí mímọ́ bí o, láìsí ẹ̀mí, òfo lènìyàn, béèrè Jésù yóò fún ọ. The question we are asking now is, kí ni ẹ̀mí mímọ́? Kí ni ìyàtọ̀ èso ti ẹ̀mí àti ẹ̀mí mímọ́ fúnra rẹ̀? Which is the fruit of the Holy Spirit Holy Spirit, the gift,
and Holy Gift of Holy Spirit.
Now, let us break it down one after the other. In Genesis chapter 1, the Bible says, when God created heaven and earth, that means after the creation of man, there was a need for the Holy Spirit. After one creation, that he created Adam, the next thing that happened was birth. Àwọn bí ènìyàn ni. The only person that was created was Adam and Eve. It was now birth that was occurring. Now, after birth, we need one thing, which is what? The submission to the Holy Spirit. And the only way that can come in is only when we get baptized. Before you can have the gift of the Holy Spirit, you must first recognize who the Spirit is. O gbọ́dọ̀ kọ́kọ́ dá ẹni tí ẹ̀mí yẹn jẹ́. Ó dàbí ẹni tó fẹ́ rán yàn iṣẹ́ tó ò mọ ẹni tó ń rán iṣẹ́. Who is the Holy Spirit? The Holy Spirit is the third in the Trinity. Gẹ́gẹ́ bí a ṣe sọ pé Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, which is the one that is operating in the body of man, because the body of man is of three components: the body, the spirit, and the soul. The Spirit of God has to connect with the spirit man that makes the spirit become light, visible, operative, láti ṣiṣẹ́, láti dá nǹkan mọ̀, láti mọ nǹkan yàtọ̀. Ẹ̀mí mímọ́ ló máa ń connect mọ́ ẹ̀mí yẹn tó wà nínú ènìyàn. Kí ni àwọn ń pè ní ẹ̀mí? The third in the Trinity that operates, that makes research, that gives result of everything. Ó mọ inú, ó mọ ìta gbogbo nǹkan. Ní àpéjọpọ̀ àwa wòlíì, a máa ń sọ pé ẹ̀mí mímọ́ jẹ́ olófòófó. Ohun tó ò fẹ́ mọ̀, Ó máa when you have a relationship with the Holy Spirit, you become a gist partner with him.
máa tú síta.
It's just like you are in a relationship with your boyfriend and you didn't talk to your boyfriend for like one week. Ó dẹ̀ lẹ́wà ní relationship, kò ní pẹ́ break. Báwo ni a ṣe sọ pé a fẹ́ dá èso ti ẹ̀mí àti ẹ̀bùn mọ̀? O lè máa ríran yẹn sọ pé wòlíì ni ẹ́.
Wòlíì ni ẹ́.
Kó tó lè di wòlíì, you must have the fruit and the gift of the Holy Spirit. You don't just become a prophet. Lára àwọn tá à ń pè ní ẹ̀bùn, ẹ̀bùn ìríran, ẹ̀bùn àlá, ẹ̀bùn ìfèdèfọ̀, ẹ̀bùn ìtumọ̀. Ìyẹn sọ pé wòlíì ni ẹ́. Àwọn ẹ̀bùn bẹ́ẹ̀ bí mo ti kà á, ohun tá à ń pè ní ẹ̀bùn nìyẹn.
Ẹ̀bùn ẹ̀mí.
Kí wá ní àwọn á pè ní èso ti ẹ̀mí? Ìwé Galatians láti chapter 5 kọ́ wa ìwà pẹ̀lẹ́, ìfẹ́, má sọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọ ẹnì kejì láì dáa. By their fruit we shall know them. When you accept Christ, God will take away your bad behaviour.
All things are passed away.
That's First Corinthians chapter 5 verse 17. Everything has become new.
New.
Tó bá sì wà ní àwọn ìwà èérí yẹn lọ́wọ́, that means you have not have an encounter with Jesus.
Kò tí ì gba ìwó palẹ̀.
Ikú ẹ̀kọ́ imagine pé mo yẹ jẹ́ wòlíì sìn, ó wá bá mi jà, the next thing mo dẹ̀ gbégò.
By their fruits you shall know them.
The Bible says we are the epistle that the world is reading. Bó ṣe wọ spanner yẹn, kí ló máa wòlíì dẹ̀ ni yín o.
Bẹ́ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì.
Ṣe bẹ́ẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì. Tó bá jẹ́ pé wọ mufti, wọn ò ní mọ̀ bóyá babaláwo ni, wọn ò ní mọ̀ bóyá olóríṣà ni, wọn ò ní mọ̀ bóyá wòlíì ni, because he is on the same level with them.
Hey. Bẹ́ẹ̀ ni o.
So you know the fruits, you know the gifts, you know who the Holy Spirit is.
Ah, ẹ ṣé gan, bàbá wa.
You're welcome.
Gbàgede ìmọ̀lẹ̀ mímọ́. Kérúbù Séráfù Celestial àti gbogbo onígbàgbọ́. Ètò ìṣọ̀kan tó kún fẹ́mi mímọ́ ní gbogbo ọjọ́ Sátidé.